Wa kọ́ ìmọ̀ wa tóbi àánú la rí gbà o. A ti wà lọ́dọ̀ bàbá wa, wòlíì, ṣéèkì ńlá, àáfà ọmọ àáfà, àáfà tó ń gbé àwọn èèyàn débẹ̀. Oríṣiríṣi èèyàn ti gbé débẹ̀, àwọn fẹ́ gbé àwọn náà débẹ̀ lẹ́ni báyìí lọ́dọ̀ Sheikh Ahmed, Dr. Sheikh Ahmad Ọlárẹ̀wájú Alifulani, ọ̀dọ̀ wọn la wà báyìí. Afẹ́ bá wọn, afẹ́ bá ẹ mọ̀ pé àsìkò tí bàbá wa, àsìkò tí ẹ̀sẹ̀ máa ń pọ̀ lọ́wọ́ ni, ṣùgbọ́n afẹ́ tọrọ nínú àsìkò tán ní láti bá wa sọ̀rọ̀, pàápàá yẹn lólùfẹ́ wa. Akíwá káàbọ̀ sí ìfọ̀rọ̀wérọ̀ Gbáǹkọ́gbì pẹ̀lú Dr. Sheikh Alhaji Ahmed Alifulani Ọlárẹ̀wájú. Bàbá, sàlámù alaykum sà.
Aleykum salam wa rahmatulahi ta'ala wa barakatuh.
Bàbá, tí a bá ń sọ nípa ọ̀kan pàtàkì nínú àwọn ṣéèkì tí wọ́n làmìlàkàrà nílẹ̀ Yorùbá lónìí, ní Nàìjíríà lónìí,
Alhamdulillah.
Ẹ̀wà nù wọn sà.
Alhamdulillah.
Àwọn ti bọ́ sí 20 báyìí. Àti ó ti ń lọlé. Kí ni kí àwọn mùsùlùmí máa ṣe? Kí ni ká máa wá? Ọjọ́ ògùn la lè pè ní ọjọ́ Laylatul Qadr àbí oṣù òru Laylatul Qadr?
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mú orúkọ mi, orúkọ mi ni Alhaj Sheikh Dr. Ahmad Ọlánrewájú Alfulani Al-Adabi, tí mo jẹ́ olùtukọ̀ àti iléeṣẹ́ Sabilu Najat Concept. Ya alhamdulillah, gbogbo mùsùlùmí akíra wa kú àti lọ àwẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ̀mí tó bẹ̀rẹ̀ náà ní kọ́lọ́n kó bá wa jí ká yọrí ẹ̀, ká dẹ̀ parí ẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ó kí gbogbo ẹ̀yin oníròyìn náà o, kọ́lọ́n wọlá nàbí kọ́lọ́n má jẹ́ bàjẹ́ fẹ́yìn náà.
Àmín.
Tó gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè, Lailatul Qadr bẹ̀rẹ̀ láti èní, látòru èní, láti òru èní tí àwẹ̀ ti di 20 báyìí, Lailatul Qadr ti bẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, wọ́n ní ká wá Lailatul Qadr sáàrin 27, sáàrin òru 27 lọ́nà ká wá sí. But ó ti bẹ̀rẹ̀ láti èní. Ìyẹn ló fà á tọ́pọ̀lọpọ̀ àwọn ẹni Ọlọ́run tó máa ń target pé tí òru bá di 27 yẹn, wọ́n gbà pé ìgbà yẹn gangan ni Lailatul Qadr. Kò stable. Ok, tábà ní 27 tó bí 26 lábárí ńkọ́? Tábà ní 26, 27, tábà ní 29 lábárí ńkọ́? North àbí 21 lábárí àbí 20 north ní ká bẹ̀rẹ̀ láti ìní Ká máa ṣe, ká máa ṣe, ká máa ṣe, kọ́nà kó ṣe kíni, kó fi wá ṣe kò wá sí ní tá a bá wá ṣe láti ìní, Lailatul Qadr náà ni, torí pé ó lóore ju 1,000.
ìní káṣámọ̀ ṣe.
Máa bẹ lọ́hùn lọ́lọ́njọ́ má jẹ́ ṣẹrú ẹgbẹ́ ọlọ́njọ́ gbémi ga. Plan wa bá a ṣe máa ń plan, irú èmi tí mo ń sọ̀rọ̀ yìí nísìn yìí tí ẹ̀ plan pé sàfà láyé, bọ́ọ̀lù ni mo fẹ́ rò pé máa gbà jẹun láyé.
Bọ́ọ̀lù?
Ah, mo mọ bọ́ọ̀lù play sà.
Nígboro ràbí lẹ́kọ̀ọ́ yìí?
Ah, àtẹ̀kọ́ àti Ìlọrin.
Ẹ̀ ń gbá bọ́ọ̀lù?
Gan, kódà mo lórúkọ tó máa ń pè mí.
Ó kọ́ wọlé yẹn gbà náà?
Tí mo jẹ́ tó jẹ́ football name mi, Fancy náà máa ń pè mí, láre Fancy, torí pé fancy ball yìí máa ń gbá. You understand? Wọ́n máa wá rent mi láti school kan sí school kan ni.
Nígbà náà lọ́hùn.
Nígbà náà lọ àbàdà àwọn òbí wa ní láyé ìwọ máa fà ó gba bọ́ọ̀lù. Ah, bó ṣe di wípé ọ̀nà tó wá mú wa rìn náà tá a dẹ̀ rìn, lọ́lọ́run dẹ̀ bá fi àlùbáríkà sí níwọ̀nba, kọ́lọ́run jẹ́ ká àlùbáríkà yẹn kó tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Káwá lè gbá bọ́ọ̀lù tó lè rí báyìí?
Ah, ó lè rí bẹ́ẹ̀ o, lábẹ́ kádàrà.
Lábẹ́ kádàrá.
Ó lè rí bẹ́ẹ̀ o, bí tọ́lọ́run bá tó lọ́wọ́ gbé yẹn ga láyé, lábẹ́ kádàrà, ó lè rí bẹ́ẹ̀.
Kẹ́tí wá ti àpàdà jásí tó jásí lórí àdúgbò yìí, bàbá, ó ní ọ̀pọ̀lọpọ̀ ogun, ó ní ọ̀pọ̀lọpọ̀ ọjà, pàápàá láàrin ẹ̀yìn àtàwọn tó lóko. Àti gbọ́ ti àfa Buhari ọmọ Musa rí.
Alhamdulillah.
Àgbọ̀ Saheed Shittu ló fẹ́ súnmọ́.
Alhamdulillah.
Ẹgbẹ́ à ń gbé lọ ilé ẹjọ́ àwọn ẹ̀gàn wọ́n ti àwọn gan náà wọ́n nu àkóró wọ́n nu gbàgà lọ.
Nínú gbàgà. Ìjọ tẹ wá record.
Bẹ́ẹ̀ ni bàbá, ní gbogbo wàhálà, gbogbo dúkù yẹn, kò fẹ́ ṣé kò tiẹ̀ fẹ́ lè sáká, ṣé èmi nígbà bomi báyìí?
Ṣé rí nǹkan kan tẹ́mi ní belief láyé ni pé mo kọ ìwé kan nígbà kan, tíra ni, kódà lágbára tọlọ́run, àwọn tó ń bá wa translate ẹ̀ ni wọ́n dá wa dúró. Nínú àwọn ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ni wípé àwọn nǹkan mẹ́ta wà tẹ́ẹ̀dá ò gbọdọ̀ relent lé lórí. Ẹyọ kan ni màá mú bẹ́ẹ̀. Látàksá bima wájà min al-mashakil lè anna al-mashakila oníwàánu lórí fún wa. Gbogbo ẹni tó bá rí challenges láyé, má sá o, má tara o, má sọ pé ò ṣe mọ́ o, because ó lè ṣe pé challenges yẹn òun gan ló máa jẹ́ àdírẹ́sì gíga fún ọ. Ọmọ aráyé Aráyé ní máa lé ní níbi ire yìí, torí tó bá ti ní challenges, gbogbo ẹ̀dá tí yóò bá rẹ́rìn láyé, gbogbo ẹ̀dá tí yóò bá máa tó bá máa rẹ́rìn láyé, boundary ẹkún ló wà gbà kọjá.
Yóò kọ́kọ́ sunkún náà.
Ah no, boundary ẹkún ló máa gbà kọjá. Ẹ wá rí lágbájá.